Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tún ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú rẹ̀. Igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti tẹnumọ́ wípé lílo ohun ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà tòun ti nílẹ̀ adúláwọ̀ ni yóò mú àmúgbòòrò bá ọmọ Nàìjíríà yọ wọ́n kúrò nínú ìṣẹ́ àti òṣì o. Ọmọ oyè sípò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ti tẹnumọ́ gba àwọn alátìlẹyìn rẹ̀ lámọ̀ràn wípé kí wọ́n kọlu ẹnikẹ́ni èyí tó bá kọlù wọ́n, àmọ́ tẹ̀lé ìlànà òfin. Àwọn òṣìṣẹ́ èyí tí bá àjọ NPC ka iye èèyàn ní ìpínlẹ̀ Bauchi ṣiṣẹ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí ìjọba ti ṣe kọ̀ láti sanwó oṣù fún wọn. Ilé-ẹjọ́ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ arákùnrin kan tí ò ju ọmọ ọdún 37 lọ tó lọ rèé jí mílíọ̀nù 21 mílíọ̀nù gbé ní inú ṣọ́ọ̀ṣì kan. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Odion Ighalo ló ti gbá bọ́ọ̀lù wọlé sáwọn báyìí fún ikọ̀ Al Hilal, àmì 2-0. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lílo ohun àmúṣagbára nílẹ̀ adúláwọ̀ ni yóò tètè yọ àwọn ọmọ Nàìjíríà tòun ti àwọn tó jẹ́ ilẹ̀ adúláwọ̀ pátápátá nínú ìṣẹ́ tòun tèṣì èyí tí àwọn ọmọ Nàìjíríà àtàwọn yòókù wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó fọ̀rọ̀ yìí léde lákòókò tó ń sọ̀rọ̀ lórí ohun àmúṣagbára pẹ̀lú àjọ Nigeria International Energy Summit lólùwà Àbújá o. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò nínú ọ̀rọ̀ rẹ̀ ló fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wàhálà ọ̀hún fi sí, àmọ́ síbẹ̀síbẹ̀ ibẹ̀ gangan ló yẹ kó ti bẹ̀rẹ̀. Igbákejì ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà fi ìdí rẹ̀ múlẹ̀ ń báyìí wípé bí àwọn orílẹ̀-èdè lórílẹ̀-èdè èyí tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ bá lè tètè gbé ìgbésẹ̀ lórí lílo ohun àmúyẹ tí ń bẹ nínú ohun àmúṣagbára láwọn orílẹ̀-èdè wọn gbogbo, yóò ṣọlọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fáwọn tí ń bẹ nílẹ̀ Nàìjíríà láti tètè dàgbàsókè kúrò nínú ìṣẹ́ àtòṣì èyí tó ń bá wọn fínra lọ́wọ́lọ́wọ́ báyìí. Igbákejì aláṣẹ nílẹ̀ wa Nàìjíríà ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ni wípé kí àkọ́kọ́ bẹ̀rẹ̀ ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípa gbígbógun ti ìṣẹ́ àti òṣì pẹ̀lú lílo ohun àmúṣagbára nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé èyí yóò ṣe ìrànwọ́ tó pọ̀ fún ilẹ̀ adúláwọ̀ lápapọ̀ o. Igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn ní ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọn ò láǹfààní sí iná tàbí ohun àmúṣagbára míì, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ń gbé àní àlàáfíà, àmọ́ ìṣẹ́ tòun tòṣì ò tí ì kúrò lọ́rọ̀ wọn. Ó pé ìdí gan rèé tí iléeṣẹ́ ìjọba pátápátá fi nílò láti fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ lórí ṣíṣe ohun àmúṣagbára nípa lílo gáàsì àti àwọn epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú ṣípèsè iná èyí tí yóò wà fún ọmọ Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní fi dáná àti ṣe àwọn nǹkan míì èyí tó ṣe pàtàkì. Igbákejì aláṣẹ nílẹ̀ wa Nàìjíríà tún tẹnumọ́ wípé ṣíṣe ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àti ní agbègbè èyí tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ pátápátá ló yẹ kó tètè bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà o. Ó pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ní ọgbọ́n láti ṣe àmúlò ohun epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà, àgàgà àmúṣagbára wa nílẹ̀ wa Nàìjíríà kó lè tètè lọ sókè. Ó pé ìdígàrè tí wọ́n fi ń lò láti gbà wọ́n síṣẹ́ kí nǹkan lè tètè sọmọnà nílẹ̀ wa Nàìjíríà, kí ìṣẹ́ àtòṣì lè tàtẹ̀ kúrò nílẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ọmọye sípò ààrẹ látẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Peter Obi, ló ti ń gba àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party tóun ti àwọn alátìlẹyìn lámọ̀ràn láti kọlu ẹnikẹ́ni èyí tó bá kọlù wọ́n, àmọ́ lo ìlànà òfin pẹ̀lú rẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party látẹnu ikọ̀ èyí tí ń bọ́ta polongo ètò ìdìbò fún Obi Datti ló fọ̀rọ̀ yìí léde lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé ńlá kọ̀pọ̀ ní ìlú Àsàbà. Ìròyìn tí wọ́n fi léde níbẹ̀ ló ti ń ṣàlàyé pé Peter Obi láti ẹgbẹ́ òṣèlú Labour Party ló ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn alátìlẹyìn rẹ̀ lámọ̀ràn wípé kí wọ́n kọlu ẹnikẹ́ni èyí tó bá kọlù wọ́n, àmọ́ kọlu ìlànà òfin bí òfin ti ṣe là á kalẹ̀. Peter Obi ṣàlàyé pé òun gẹ́gẹ́ bí ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ò lùfínrín, bẹ́ẹ̀ sì rèé òun ń tẹ̀lé òfin orílẹ̀‐èdè Nàìjíríà èyí tó ṣe ìgbékalẹ̀ rẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láti yọjọ́ ìwá làwọn ti ń ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ni wọ́n ń gbé ìgbésẹ̀ kí àwọn má bàa lè láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní bèrè fóun tó jẹ́ tàwọn mọ́. Àmọ́ Peter Obi, lẹ́ni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party tó sì jẹ́ ẹni tó dupò ààrẹ ní ọjọ́ 25 oṣù kejì ọdún tí a ò yìí, ló pé òun ò ní sinmi, bẹ́ẹ̀ òun ò ní wo láti rí pé dandan gbọ̀n òun gbọ́n tó jẹ́ tòun padà gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Peter Obi ló ṣàlàyé síwájú sí i pé ó dá òun lójú gbangba wálíà, bẹ́ẹ̀ òun lè fọwọ́sọ̀yà pé òun gan lòun wọlé sọ ọ́ bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé ní oṣù kejì ọdún tá a wà yìí o. Àwọn òṣìṣẹ́ bíi 477 níye tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àjọ NPC èyí tí ń kànìyàn ní ìpínlẹ̀ Bauchi ló ti bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí ìjọba ti ṣe kọ̀ láti sanwó fún wọn lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ fún àjọ NPC o. Àwọn òṣìṣẹ́ ni wọ́n ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní àdúgbò Wútí èyí tí bẹ̀ ní ìpínlẹ̀ Bauchi lánàá ọjọ́ Ìṣẹ́gun lórí bí ìjọba àpapọ̀ bí wọ́n ti ṣe kọ̀ láti san owó fún wọn lẹ́yìn tí wọ́n ti ṣiṣẹ́ fún wọn níbẹ̀. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ yìí ni wọ́n bọ́ta pẹ̀lú páálí lọ́wọ́ níbẹ̀ ló ti kọ̀ wípé ìjọba kọ̀ láti sanwó, bẹ́ẹ̀ àwọn náà ò ní ṣiṣẹ́ fún ìjọba mọ́ o. Àwọn tí ó jẹ́ agbẹnusọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní fi ṣe ìfẹ̀hónúhàn, Abbas Adamu, ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lẹ́yìn ìgbà tí àwọn ti ṣiṣẹ́ fún tán fún àjọ NPC ti ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti kọ̀ láti sanwó fún àwọn o. Ó tẹ̀wájú pé lẹ́yìn ìgbà tí wọ́n àwọn kọ́kọ́ ṣe ìgbáradì, wọ́n ṣàlàyé pé àwọn yóò sanwó ìgbáradì fáwọn èyí tí àwọn ṣe láàrin ọjọ́ díẹ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n kọ̀ láti sanwó èyí tó yẹ. Ó ké pé ìgbáradì ló wáyé nílé ẹ̀kọ́ Abubakar Tafawa Balewa University èyí tó ń bẹ ní Bauchi láàrin ọjọ́ 23 oṣù kìíní sí ọjọ́ 5 oṣù kejì ọdún tí a wà yìí. Ó pẹ́ lẹ́yìn yìí àwọn ṣiṣẹ́ díẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ tí dà àkókò yìí àwọn ò tí ì rí tọ́rọ́ tàbí kọ́bọ̀ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde ló pé àwọn ti fún wọn ní ọjọ́ 7 péré nínú lẹ́tà èyí tí àwọn fi léde sí wọn lọ́wọ́ wípé kí wọ́n tètè sanwó èyí tí wọ́n jà wọ́n, bí bẹ́ẹ̀ kọ́ sòbíà yóò so. Ilé-ẹjọ́ ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí Nwafor Onyebuchi, arákùnrin tí ò ju ọmọ ọdún 37 lọ tó lọ rí jí mílíọ̀nù 21 gbé ní ilé ìjọsìn èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó. Ìròyìn ti léde báyìí pé ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí ìlú Badagry ló ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ báyìí lórí owó tùlùtùlù èyí tí Nwafor Onyebuchi lọ gbé ní inú ilé ìjọsìn tó sì tó mílíọ̀nù 21 náírà níye nínú ìjọ Àgùdà kan níbẹ̀. Onyebuchi òun ni ó ń gbiná ojú àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú owó jíjí àti àwọn ẹ̀sùn míì Tó tún níṣe pẹ̀lú dídá àlàáfíà inú ìjọ láàmú. Wọ́n pé ọwọ́ ọlọ́pàá ló kọ́kọ́ tẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n fi ẹjọ́ rẹ̀ sùn ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá o. Ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá Ayọ̀délé Adéọ̀sùn ó ṣàlàyé fún ilé ẹjọ́ wípé ìwà yìí ni ó wò ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2022, lẹ́yìn ìgbà tí ilé ìjọsìn Patrick Catholic Church èyí tó wà ní Alábà ní Ọ̀jọ́ tí wọ́n fi ọ̀rọ̀ náà léde wípé níṣe ni ẹni tó jẹ́ arákùnrin yìí, ìyẹn Nwabuchi, níṣe ni ó ṣàdédé wájí owó tùlùtùlù mílíọ̀nù 21 gbé nínú ṣọ́ọ̀ṣì o. Àwọn tí wọ́n fi ọ̀rọ̀ yìí múlẹ̀ ni wọ́n ṣàlàyé fún adájọ́ àgbà, ìyẹn T.A. Pópọ̀lá, wípé arákùnrin yìí ó hùwà lòdì sí òfin, bẹ́ẹ̀ ló ń lo owó yìí fún ohun tó wù ú lọ́kàn o. Wọ́n pé owó yìí ló jẹ́ owó ìjọ tó tó mílíọ̀nù 21 náírà níye, àmọ́ tó kọ̀ láti gbélẹ̀ fún ìjọ o. Ẹni tó jẹ́ adájọ́ T.A. Pópọ̀lá ló bá fún arákùnrin náà láǹfààní láti máa lọ́lé rẹ̀ pẹ̀lú sísan owó ìtanràn, àmọ́ yóò padà wá jẹ́jọ́, ìyẹn Nwafor Oyèbùsì. Nínú ọ̀rọ̀ èyí tí Pópọ̀lá tó fi léde níbẹ̀ ló ti ṣàlàyé wípé dandangbọ̀n ni kí ó mú mílíọ̀nù wá níye, kó sì mú àwọn tí yóò dúró wá gẹ́gẹ́ bí ẹni tí yóò dúró tì í. Wọ́n ní pé mílíọ̀nù 1 ni yóò san, bẹ́ẹ̀ àwọn bíi méjì èyí tí yóò dúró gẹ́gẹ́ bí onídùúró wọ́n gbọ́dọ̀ wà nílẹ̀ o. Adájọ́ Pópọ̀lá padà sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 oṣù kẹfà ọdún èyí tí a wà yìí o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Odion Ighalo ló ti gbá bọ́ọ̀lù sáwọn báyìí fún ikọ̀ rẹ̀ Al Hilal nígbà tó gbá bọ́ọ̀lù ọ̀hún 2-0 sáwọn o. Èyí ló fi na ikọ̀ Cristiano Ronaldo, ìyẹn Al Nassr, èyí tí ìdíje yìí wáyé ní ilẹ̀ Saudi Arabia lọ́jọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun lánàá o. A gbọ́ wípé Al Nassr ni wọ́n ti fò sẹ́yìn báyìí pẹ̀lú àmì 6 sẹ́yìn lórí ìsọ̀rí èyí tí wọ́n wà o. Ighalo ló láǹfààní láti gbá àmì 2 sáwọn fún ikọ̀ rẹ̀ Al Hilal lákòókò tí wọ́n gbá bọ́ọ̀lù yìí, ìyẹn ìfọsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá lánàá o. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà Odion Ighalo ló gbá bọ́ọ̀lù yìí sáwọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. A gbọ́ nínú ìdíje èyí tó wáyé lánàá ọjọ́ Ìṣẹ́gun wípé Ighalo ní ò láǹfààní láti gbá bọ́ọ̀lù sáwọn tẹ́lẹ̀ fún ìdíje bíi mẹ́ta gbáko tó wáyé láàrin Al Hilal pẹ̀lú àwọn ikọ̀ míì tó ti wáyé sẹ́yìn o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Al Hilal lẹ́kùn wọn ti láǹfààní láti bọ̀ sípò díẹ̀ sókè sí i. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀yin gbọ́ àwọn kókó ètò jẹyọ nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé lílo ohun àmúṣagbára nílẹ̀ yìí àti nílẹ̀ adúláwọ̀ pátápátá ni yóò yọ àwọn ọmọ Nàìjíríà àti àwọn tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ kúrò nínú ìṣẹ́ tòun tòṣì. Ọmọye sípò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ti ń gba àwọn alátìlẹyìn rẹ̀ lámọ̀ràn láti kọlu ẹnikẹ́ni èyí tó bá kọlù wọ́n, àmọ́ lọ́nà òfin pẹ̀lú rẹ̀. Àwọn òṣìṣẹ́ èyí tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ikọ̀ NPC nílẹ̀ wa Nàìjíríà ti bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí bí wọ́n ti ṣe kọ̀ láti sanwó fún wọn. Nínú ìròyìn eré ìdárayá níbẹ̀ láti mú kà wá fún yín pé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà Odion Ighalo ló ti gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ rẹ̀ Al Hilal, èyí ló fi fi ẹ̀yìn ikọ̀ Cristiano Ronaldo yẹn Al Nassr jọlẹ̀ pẹ̀lú àmì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Títí dìgbà míì, jẹ́ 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 o.
Audio Jungle.
Audio Jungle.